Yẹn tutù jù àbí?
Omi.
Àwa la Àwa la
Dino 70.
Láti lọ́dọ̀ wa, látọ̀dọ̀ wa.
Ẹ kí leléyìí?
So kàkà wò dáadáa. Ọ̀yà.
Ọ̀gá mẹ́ta nílò.
Nínú àwọn labour ẹ̀ tó ń gbé inú ìgbẹ́ ló mú ẹni ló máa wá, wọ́n wá wọlé lọ, wọ́n wá wọlé lọ, wọ́n wọlé lọ.
Bàbá normal normal. Ó yá, bàbá ẹ sọ̀rọ̀.
Kábúkábú.
Irọ́ kò tí ro. Roll sound.
Sound, are you good? Roll. All right, episode 5, scene 11, close up on Olokada, quick one.
Kábúkábú. Ìwọ máa gbé mi lọ àyè gbà mí o.
Bàbá yẹn.
Still, still. Bàbá ó yá, action.
Kábúkábú. Ìwọ máa gbé mi lọ àyè gbà mí o.
Ẹ tú bàbá yẹn pé.
No, mi ò sọ bàbá.
Kò sọ bàbá.
Mi ò sọ bàbá. Èmi kọ àwọn sọ àyè gbà wọn á ní sáìdì láyé gbà.
Ó yá, action.
Kábúkábú. Ìwọ máa gbé mi lọ àyè gbà mí o.
Sáìdì láyé gbà mí.
Ìdílé bàbá tàpá, èmi náà ní bàbá tàpá.
Ó yẹ jókòó, jókòó, 500 mo ní ṣáà o. Ẹ jókòó, ẹ jókòó.
Ìwọ kò gbọ́dọ̀, ìwọ wà mí dáadáa o.
Bàbá, kò sí wàhálà, ìfọkàn yín balẹ̀.
Wà mí dáadáa o.
Ìfọkàn yín balẹ̀.
Ìwọ máa ṣubú, ìwọ máa kú, èmi máa délé.
Ṣé ẹ ti jókòó?
Thank you, what's that? Yeah, yes.
Shall we?
Rolling.
All right, episode 11, scene 5. Episode 5, scene 11. Cut away shot of Olokada, take one.
Ó yá, start. Action.